Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ orí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbọ́. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbọ́. Ìgbà o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra sẹ́. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ. Ìgbàlódé. Kò darí bẹ́ẹ̀ mọ́ nísẹ̀yìí o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra. Ìgbàlódé. Báyé ṣe yìí, ó yẹ ká máa báyé yìí. Ìgbàlódé. Ẹni tí ò báyé yìí, á padà báyé lọ. Ìgbàlódé. Ìgbàlódé o. Ìgbàlódé. Abímbọ́lá Adéyẹmí.
Ìgbà ni mo fi bọnu lónìí tó ẹ jẹ́ kó tún mi ṣe torí pé ewúrẹ́ wọlé tí ò júbà abẹ́rẹ́ àmúso, àgùntàn yẹn tó bá wọlé tí ò júbà ìyẹn á di ẹran àmúpaléyá. Bí ekòló ṣe kéré tó, tó bá ti lanu tó júbà ilẹ̀, ilẹ̀ ní láti lanu fún un. Èyí ni wọ́n fi kí wa pé ẹ kú dédé àsìkò yìí ibi tí ẹ ti ń gbọ́ Ìgbàlódé àti Ìrírí Show ló gorí afẹ́fẹ́ lórí ayélujára ní ilé-iṣẹ́ Sumi Crown TV náà ni. Ẹyẹ méjì kan kì í jẹ́ àṣà. A wà lórí TikTok, a wà lórí Facebook, a wà lórí Instagram. Ẹ máa like, ẹ máa share, ẹ máa gbọ́ wa. Ẹ máa subscribe sórí YouTube channel wa náà. Agbára Ọlọ́run, a kì í disappoint yín. Inú náà lèmi wá ń jẹ́ o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá wa, executive producer wa, Olórí Abímbọ́lá Adéyẹmí Babátúndé tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí Máyàmí. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á sì máa fún yín ṣe láṣẹ Ọlọ́run Olódùmarè. Ibi tẹ́ ẹ dé, ẹ̀yìn takú síbẹ̀ lágbára Ọlọ́run. Orúkọ tèmi ò wá yí padà, Fóyèkẹ́ Inaọlájí lórúkọ tèmi. Èmi ọmọ ní onípẹ̀pẹ́ ni mi, ọmọ àjàmú òjàmú korogodo bí ogún ìjàló. Èmi lọ́mọ òkálẹ̀ àpapọ̀ tó gbé wa gbólókòló kákẹ́ sí mi máa jọlẹ̀ olóko lójọ olóko dúdú èwòrò dúdú. Èmi lọ́mọ ẹgbàá dídùn oṣù tí mo rabẹ́ ọmọ lọ́wọ́. Èmi lọ́mọ abẹsẹ̀ bẹ́ẹ̀ bí ẹsẹ̀ orogún ìyá Ìsẹ́yìn òrò ni mí nílé bàbá tó bí mi lọ́mọ. Wọ́n ṣe máa ń ṣe náà ni. Àlejò mi ti wà ní ìkàlẹ̀, ṣùgbọ́n ijó ayọ̀ orin la máa fi wọlé. Ẹ̀yin onílù, ṣé ẹ ti ṣe tán? Ẹ̀yin aláṣà, ṣé ẹ ti ṣe tán? Ẹ̀yin eléwì, ṣé ẹ ti ṣe tán? Ẹ̀yin olórin ńkọ́, ṣé ẹ ti ṣe tán? Ẹ bá mi sọ kọ̀ǹgọ́ sílù kẹ́ jẹ́ kí àlejò mi.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí. Ọmọ bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí. Adéyẹmí, bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àwọn ijó yìí náà ni. Ijó yìí náà ni. Tó ẹja ńlá làwọn mi gbé wá lónìí. Ẹ̀rí bá ṣe rọra ń jó ijó yẹn, ijó àgbà la fi ṣe lónìí. Lágbára Ọlọ́run, àá tún máa ríra wa láyọ̀ àti àlàáfíà láì ní sí ìpalára. Ẹ wá máa wò pé jẹ́ ń wo ẹja ńlá, jẹ́ ń wo ẹja ńlá.
Bàbá tí a mọ̀ sí ènìyàn pàtàkì, ọlọ́lá jùlọ, bàbá tó ṣe é fi yangàn, bàbá tó jẹ́ pé ìrírí wọn lásán ó máa kún ìrírí àwa, àá wá lè mọ̀ bóyá báyìí ni ká gbà á àbí báyìí ni ká gbà á. Bàbá tí a ti ń retí lọ́jọ́ tó ti pẹ́ ni, bàbá tí a fẹ́ mọ̀ ni, tí orúkọ wọn ti tàn káàkiri gbogbo àgbáyé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ni a dá wọn mọ̀, tá a bá rí wọn níta a lè má mọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ náà ló sì dá wọn mọ̀. Ìdí nìyí tí a fi gbé wọn wá sí orí ètò Ìgbàlódé àti Ìrírí Show lónìí. Inú mi dùn láti rí yín lórí ètò wa tòní, sà.
Mo kí yín, olóòtú.
Yes, sir. Ǹjẹ́ a lè mọ ẹni tá à ń bá sọ̀rọ̀ torí àwọn aráalé?
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní dédé àsìkò yìí. Orúkọ mi ni oníṣègùn ìbílẹ̀ Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba.
Oníṣègùn ìbílẹ̀ Tèmítáyọ̀. Now, tá a bá wá ń sọ wípé oníṣègùn ìbílẹ̀ Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba tó jẹ́ pé the CEO.
Bẹ́ẹ̀ni, Tèmítáyọ̀.
Aláṣẹ.
Bẹ́ẹ̀ni.
Olùdarí.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́
Tèmítáyọ̀ Tradomedical Nigeria Limited.
Tèmítáyọ̀ Tradomedical Nigeria Limited. Níbi tẹ́ ti máa ń po àwọn oríṣiríṣi, èmi náà láti kékeré ni mo ti máa ń ra oògùn yín gan, tí bàbá mi máa ń rà wálé fún wa ni tá a máa ń lò tó sì ń ṣiṣẹ́ gidi lára wa. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Orúkọ yín tí ẹ dá yẹn, tá a bá kọ́kọ́ wò ó, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó pé àwọn iṣẹ́ wo gangan ni ẹ̀ ń ṣe?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní ìṣègùn ìbílẹ̀ òun niṣẹ́ mi. Ṣùgbọ́n àwọn èèyàn kò mọ̀ yàtọ̀ láàárín ìṣègùn àti babaláwo. Láàárín ìṣègùn ìbílẹ̀ àti àwọn tí wọ́n ń pè ní babaláwo, ìyàtọ̀ wà ńbẹ̀. Èmi ò ṣe babaláwo, ṣùgbọ́n ewé àti egbò la pò pọ̀ lóríṣiríṣi tí ó ń bá àìlera tí ó ń bá ọmọ ẹ̀dá jà nínú àgọ́ ara. Lóríṣiríṣi ni àwọn àìsàn tó wà, àwọn àrùn tó wà. So irú àwọn egbògi bẹ́ẹ̀ òun ni àwa ń pò pọ̀ tá a gbé jáde, tí ìjọba dẹ̀ yẹ̀ẹ́ wò, tí wọ́n rí pé àwọn egbògi yìí dáa fún lílò ọmọ ẹ̀dá, kó tó di pé ó di ìlúmọ̀ọ́ká tí gbogbo ayé tí wọ́n ń gbókìkí ẹ̀.
Ẹ ṣeun sà. Inú ọ̀rọ̀ tẹ́ sọ ni mo ti fẹ́ mú ìbéèrè míì jáde.
Okay.
Ẹ ní babaláwo yàtọ̀ sí oníṣègùn. Ta ni babaláwo? Ta ni oníṣègùn?
Àwọn babaláwo òun ni pé àwọn tí ó jẹ́ wípé bí nǹkan kan bá ń ṣe ẹ́, bóyá àìsàn náà ni o àbí nǹkan kan o, ò ń lálàákálàá o, eégún ń lé ẹ lójú oorun o, kinní kan ń ṣe ẹ́, nǹkan kan o, tó bá tọ̀ wọ́n lọ, wọ́n ní n tí wọ́n fi ń yẹ̀ẹ́ wò. Wọ́n mọ ọ̀nà tí wọ́n ń gbà láti ṣe ìwòsàn fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá lọ bá wọn. Tí àwa yàtọ̀ síyẹn. Tiwa, a tiẹ̀ ti bá débi wípé àwọn egbògi tá ń tà, o ò tiẹ̀ need àti máa wá Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba káàkiri. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ó ti ń lọ bóyá 23 years ago báyìí náà, 1999, bíi 20 something years. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ìlú Abẹ́òkúta ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ máa ń rò pé àbọ́mọ Abẹ́òkúta ni mí ni. Àwọn míì tiẹ̀ máa ń jiyàn nítorí pé tí wọ́n máa kọ́kọ́ mọ̀ mí báyìí, Ogun State ni wọ́n ti mọ̀ mí, ní ìlú Abẹ́òkúta ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìṣègùn ìbílẹ̀ yìí. So Ìpolówó mi ńgbà yẹn, tí n bá ti parí ìpolówó yẹn, màá sọ pé Tèmítáyọ̀ Adéyẹmí ọmọọba o, kì í ṣẹbọ, kì í ṣàyẹ̀wò, ìwòsàn pọ́nbélé ń tiẹ̀. Gbogbo ìpolówó mi, kíní yẹn máa end ẹ̀. So mo clear ẹ̀, o ò lè wá bá mi kó ní o fẹ́ woṣẹ́, mi ò woṣẹ́. O ò lè wá bá mi kó ló fẹ́ ṣàwúre, mi ò ń ṣe yẹn. Gbogbo oríṣiríṣi àwọn nǹkan tí anything tó bá ti lọ mọ́ spiritual, mi ò kí ń ṣe. So nǹkan tí mò ń ṣe gan, màá ti polówó ẹ̀ lórí rédíò àbí tẹlifíṣọ̀n àbí ibikíbi tẹ́ bá ti gbọ́ pé ìwọ tí nǹkan báyìí bá ń ṣe, tí nǹkan báyìí bá ń ṣe, tí nǹkan báyìí bá ń ṣe ẹ́, a ti gbé egbògi yìí jáde tó máa bá tó bá nǹkan tí a sọ yìí mu. Ìwọ tó bá wá gbọ́, tó bá gbọ́ polówó yẹn pé ah, nǹkan tó máa ń sọ yìí, déédéé nǹkan tó máa ń ṣe mí ni wọ́n ń dárúkọ yìí. Kì í ṣe pé mo lọ báyàn kan tí mo sọ fún yín pé ara ń ta mí, nǹkan kan ń rìn káàkiri ara mi, nǹkan kan ń bù mí jẹ káàkiri ara, nǹkan kan ń ṣe mí níbì kan. Ó dẹ̀ wá gbọ́ pé ẹni tí nǹkan báyìí bá ń ṣe o, tára bá ń ta ẹ́ o, tí nǹkan ń rìn káàkiri ara ẹ o, tí nǹkan ń bù ẹ́ jẹ káàkiri ara o, tó o bá ra oògùn yìí, B&C capsule, tààràtà ló máa lọ síbi tí kinní yẹn ti ń ṣe ẹ́, tá dẹ̀ mú kúrò ńbẹ̀ ni. So àwa ti produce àwọn oògùn yẹn, a ti ṣe wọ́n lọ́jọ̀. Ẹni tó bá ti wá gbọ́ polówó yẹn, tó bá ń ṣe ẹ́, ìwọ lọ dán wò. A tiẹ̀ wá ṣe gan débi wípé ó ti wà káàkiri àwọn pharmacy, chemist káàkiri. Kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ wá bá Tèmítáyọ̀ Adéyẹmí ọmọọba.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe bá mi yànnàná ẹ̀. Àwọn ìyànnàná tí ẹ̀ ń ṣe fún mi náà, àlàyé yìí náà ló mú mi lọ sí àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kí n tó lọ sínú ìbéèrè tí mo fẹ́ lọ lórí àwọn product, àwọn egbògi tẹ́ ẹ ti ṣe. Mo mọ màmá gẹ́gẹ́ bí ẹlẹ́sìn tó jẹ́ wípé onígbàgbọ́ ni wọ́n. Tá bá wá wo ẹlẹ́sìn onígbàgbọ́ náà, oríṣiríṣi ọ̀nà ni oníkálukú fi gba ẹ̀sìn yẹn. Ẹlòmíì, wọ́n lè sọ pé kò gbọ́dọ̀ lògùn o, ní ṣọ́ọ̀ṣì wọn kì í lògùn, eléyìí náà ń ṣe, tọ̀hún náà ń ṣe. Wọ́n wá wò pé ah, màmá tán ní ìjọ, olùdásílẹ̀ ìjọ, báwo ni ìrìn àjò yẹn ṣe rí sà tí ò fi gbára wọn?
Kò gbára wọn. Ìdí tí ò fi gbára wọn ni pé onígbàgbọ́ lèmi gan. Onígbàgbọ́ ni mí. So Ọlọ́run pe ìyá, ìyẹn ìyàwó mi, wípé kó máa wàásù ìhìnrere káàkiri wípé Jésù ń padà bọ̀ láìpẹ́. Ó gbaṣẹ́ yẹn. Mo wá support ẹ̀ pẹ̀lú gbogbo anything ni mo fi support ẹ̀ pé, ṣùgbọ́n iṣẹ́ tèmi tèmi ń ṣe, mò ń báṣẹ́ mi lọ. Iṣẹ́ mi ò dí ìgbàgbọ́ yẹn lọ́wọ́, kò tiẹ̀ yàtọ̀ sí, kò sí nǹkan kan tó lòdì sí. Nítorí pé ẹni tí ò bá lè wá ra àwọn oògùn wa tàbí kó wá sọ́dọ̀ mi, á jẹ́ ẹni tí ó jẹ́ pé ó lòdì sí hospital láti lọ. Bí oògùn òyìnbó ni, ó rà á, ó jù ú sẹ́nu, a tiẹ̀ ti wá ṣe wọ́n ní capsule. Kò dìgbà tó ṣẹ̀ṣẹ̀ ń wá kinní kan káàkiri.
Tó fẹ́ bù sọ́wọ́, ó yá, fomi lò ó.
jù Sẹ́nu, fomi lò ó, ló bá lọ. Á dẹ̀ lọ síbi gbogbo tó ń ṣe ẹ́ yẹn, lágbára Ọlọ́run á mú kúrò ńbẹ̀. So kò dí wọn lọ, kò díra wọn lọ́wọ́ rárá.
Ẹ ṣeun. Tó bàbá wa Dr. Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé.
Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ti dárúkọ àwọn oògùn àti pé ẹ ṣe ń ṣe wọ́n àti wípé bó ṣe wà tí mi jẹ́ oní tablet, tó jẹ́ oní tablet tá a máa lò, tó sì rọrùn láti lò. Àwọn àìsàn bíi báwo ni àwọn oògùn yẹn wà fún? Ìyẹn ení. Àti pé ẹ lè bá wa dárúkọ àwọn oògùn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan àti iṣẹ́ tí wọ́n ń ṣe.
Ṣé rí ìgbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, màá débi ìbéèrè yín yẹn o. Ìgbà tá a débi tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ariwo pọ̀ lóríṣiríṣi lórí rédíò, tẹlifíṣàn, Tẹ́ ẹ bá ṣí tẹlifíṣàn yín láàárọ̀ kùtùkùtù báyìí, ọ̀rọ̀ olóògùn lẹ tiẹ̀ máa gbọ́ ṣúlẹ̀.
Tèmítáyọ̀
Níjọba wa sọ wípé ariwo àwọn people yìí ti pọ̀ jù o, ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ kó oògùn wọn yìí wá. Nígbà yẹn kò sí control. Ìjọba ò tiẹ̀ dá sí wa, ṣùgbọ́n nígbà tí ìjọba wa dá sí i, ìgbà yẹn ni a ṣẹ̀ṣẹ̀ wá mọ ojúlówó olóògùn ìbílẹ̀ gan-an. Ariwo yín tẹ̀ tiẹ̀ ń pa yìí, oògùn yín tẹ̀ tiẹ̀ ń polówó yìí gan, ẹ̀ kó wá. Ìgbà yẹn làwọn NAFDAC yọjú. Tẹ́lẹ̀ àmọ́ nǹkan tó ń jẹ́ NAFDAC, bóyá wọ́n wà o, bí wọn ò sí o, àmọ́ ṣùgbọ́n bí 2004, 2003, 2004, òun ni wọ́n yọjú. Ẹ gbé oògùn yín wá. Àwa olóògùn gbà yẹn lórí rédíò a fẹ́ẹ̀ ju 1,000 lọ. Ṣùgbọ́n iye àwa tí a lè gbóògùn wa lọ, wọ́n yẹ̀ wò. Oògùn oríṣi mẹ́fà lóògùn mi tí mo kó lọ fún wọn. Ẹ yẹ àwọn oògùn yìí wò. Wọ́n dẹ̀ yẹ̀ wò, mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n approve. Gbogbo oògùn mẹ́fẹ̀ẹ̀fà. Ìkíní nínú ẹ̀ òun ni èyí tí à ń polówó pé B&C capsule. Iṣẹ́ tí yẹn ń ṣe nìyí o. Àwọn míì á máa sọ wípé ara ń ta àwọn, bí ìgbà tó jẹ́ pé àwọn mú omi ata àwọn fi para. Àwọn míì á ní nǹkan kan ń rìn káàkiri ara wọn bíi kòkòrò àbí bíi aràn. Àwọn míì á sọ pé nǹkan kan ń bu àwọn jẹ káàkiri ara. Ṣé láwọn ohun tí mò ń sọ yìí, tí ò bá ṣe èèyàn, èèyàn á máa ròyìn pé irú kí ni wọ́n tiẹ̀ ń sọ yìí, kí ló ń tàyàn lára, kí ló ń rìn káàkiri ara èèyàn, kí ló ń bùyàn jẹ káàkiri ara?
Kò lè mọ̀.
Kò lè yí ẹni tó ń béèrè irú ìbéèrè yẹn nígbà tí ò ṣe. Ẹni tó bá ń ṣe, tó bá gbọ́ ohun tí mò ń sọ yìí, á wògùn yìí lọ. Ìyẹn ni B&C capsule.
Kínní.
Ìkejì òun ni Mustif capsule. Ṣé ẹ rí Mustif capsule yìí, iṣẹ́ tóun ń ṣe òun ni èyí tí àwọn olóyìnbó ń pè ní arthritis, rheumatism and arthritis. Ìyẹn inú eegun ló ti ń báyàn jà. Inú eegun á máa sányàn, ìbàdí á máa ròyàn, gbogbo àwọn joint tó wà nínú ara, nínú ẹsẹ̀, nínú gbogbo ẹ̀ kò ní lálàáfíà. Téèyàn bá jókòó mú iye jókòó yìí, tó bá ní kóun dìde, nǹkan kan máa fà á lẹ́yìn so mọ́ ìbàdí. Tí èèyàn bá lọ ń lo Mustif capsule yìí, àlàáfíà ti tó ń tọ̀. So kẹ́ mo yẹ sọ pé oògùn oríṣi mẹ́fà loògùn tí mo kó lọ sí, tá a kó lọ sí ọ̀dọ̀ àwọn NAFDAC tí wọ́n dẹ̀ approve wọn nígbà yẹn. But méjì yìí òun ni àwa wá ń polówó gan-an jù, nítorí pé a kàn fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀
síta.
Bẹ́ẹ̀ ni, ká rọra máa mu díẹ̀ díẹ̀ díẹ̀. So ìkẹta nínú wọn òun ni oògùn tó ń fún ọkùnrin ní agbára láti lè ṣe bí akọ, torí ọ̀pọ̀lọpọ̀ làwọn ọkùnrin míì wà, àti súnmọ́ ìyàwó wọn máa dìṣòro, ó máa di wàhálà. Nǹkan ọmọkùnrin wọn ò ní ṣe pọ́npọ́npọ́n dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ bóyá bí àwọn 30 something, 40 something, wọ́n á máa complain irú yẹn. Kí wá ní kí bàbá 70, 80 wá sọ? Kò dẹ̀ sí irú ọjọ́ orí kọ́jọ́ orí tó wù kéèyàn wà tí ò sì yẹ kó máa súnmọ́ ìyàwó ẹ̀. Ìyàtọ̀ kàn lè wà ńbẹ̀ pé bó o ṣe lè ṣe nígbà tó wà lọ́dọ̀ọ́ níbi 30, 40, o lè má lè ṣe bẹ́ẹ̀ nígbà tó wà ní 70, 80. Ṣùgbọ́n àìṣe rárá yẹn kò ní ìdí àti lọ ra oògùn wa kan tó ń pè ní Gbératán herbal capsule. Gbératán herbal capsule òun nìyẹn ń ṣe. So wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 lọ, ṣùgbọ́n lórí àwọn mẹ́ta tí mo tiẹ̀ sì sọ yìí ná, ẹ jẹ́ kí á sì dúró lórí yẹn. Tó bá ti dọjọ́ míì,
A tún máa sọ nípa ẹ̀. Ẹ ṣeun. Ẹ má gbàgbé wípé Ìgbàlódé àti Ìrírí Show náà la wà báyìí lórí ayélujára.
Ní iléeṣẹ́ Sumi Crown TV. Ibẹ̀ náà ni mo ti ń dá bí ẹdun tí mo sì ń rọ̀ bí òwe. Fóyèkẹ́ Inaọlájí lórúkọ tèmi. Tó mo ń tẹ̀síwájú lórí ìbéèrè lọ́dọ̀ bàbá wa. Ẹ kú kalẹ̀ sà.
Ẹ ṣé.
Ẹ kú atótónu látàárọ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè, gẹ́gẹ́ bí gbogbo àwọn òye àti ìmọ̀ tí ẹ ti fi fún wa yìí, mo fẹ́ béèrè wípé báwo gangan lẹ ṣe wá di tradomedical doctor?
Ẹ ṣé gan-an. Ìbéèrè tẹ́ ẹ béèrè dáa gan-an ni. Nǹkan kí n tó dáyé rárá, òun ló dàbí ẹni pé àkọọ́lẹ̀ ti wà. Kò yé mi náà o, mi ò mọ̀ o, ṣùgbọ́n ìyá tó bí mi kó tó rí mi bí, àwa mẹ́ta ni, ọkùnrin dẹ̀ làwa mẹ́tẹ̀ẹ̀ta. Èmi ni àkọ́bí, àwọn méjì tẹ̀lé mi. Kán tó rí mi bí pẹ́, kán tó rí wa bí ó pẹ́, wọn ò tètè rí wa bí. So bàbá mi náà dẹ̀ ní ọ̀dọ́ lòun náà, kò fẹ́ ìyàwó, okay, ó fẹ́ ìyàwó kan kó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyá mi. Nígbà tí wọ́n ń fẹ́ra wọn lọ́nà, ìyá mi wá sọ kinní kan fún bàbá mi pé ó ló fẹ́ fẹ́ mi. Ẹni, ah, mo fẹ́ fẹ́ ẹ, ó wù mí. Ìyẹn náà wá dáhùn pé, ah, well, tó bá fẹ́ fẹ́ mi o, èmi náà ṣetán àti fẹ́ ẹ, ṣùgbọ́n wọ́n ní kò sọ́mọ lára mi. Ṣé ìwọ lè fẹ́ obìnrin tí ò lè bímọ?
Ah, rárá o.
Bàbá mi wá ní pé òun ò gbà wípé obìnrin kan wà
tí ò lè bímọ.
Tí ò lè bímọ. Ìyá bàbá mi oníṣègùn ìbílẹ̀ ni, tó jẹ́ wípé àwọn tí ó bá ní problem ọmọ, wọ́n máa ń wá sí ọ̀dọ̀ wọn, tọ́lọ́run dẹ̀ ń gba ọwọ́ wọn láti tú wọn sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ dẹ̀ wà tó jẹ́ pé oyún inú ẹ̀ gan kò ní ṣe é bí. Ká ní ayé ìsìnyí ni, operation wọ́n á gbé jáde. Ṣùgbọ́n ńgbà yẹn, ìyá yẹn, àtẹ́lẹwọ́ báyìí tó bá ti fi sí obìnrin yẹn ní ikùn báyìí, ọmọ yẹn ń bọ̀ ńlẹ̀ ni. Tó bá dùbú, wọ́n á control ẹ̀, á wá sí ní straight Normal, á dẹ̀ bí easily.
Normal.
So bàbá mi wá sọ pé èmi ò gbà pé o ò lè bímọ. Tí ìwọ bá gbà pé o fẹ́ fẹ́ mi, màá mú ẹ lọ sọ́dọ̀ ìyá mi. Nígbà tí ìyá mi ń ṣe irú àwọn nǹkan yìí, tó ń ṣe fún àwọn àwọn tí ò mọ̀ rí, ará ìta.
Ará ìta.
Mélòó mélòó wá ni èmi tí mo jọ́mọ ẹ̀, tó dẹ̀ jẹ́ gbogbo ìgbà ló ń sọ pé kí n mú ìyàwó wálé, kí n mú ìyàwó wálé, kí n mú ìyàwó wálé. So màmá mi ní okay, òun ṣe tán. Wọ́n ṣáà múra wọn lọ. Ìgbà tí wọ́n wá débẹ̀, wọ́n á ní pé, "Ah, màmá o, mo ti mú ìyàwó tí mo fẹ́ fẹ́ wá o. Ṣùgbọ́n wá sọ kinní kan o." Wọ́n ní kí ló sọ? Ó sọ wípé òun ò lọ́mọ lára, wípé wọ́n ní òun ò lè bímọ. Ah ah, wọ́n ní ò lè bímọ. Súnmọ́ bí. Ó dẹ̀ yẹ ọwọ́ ẹ̀ wò. Ó lọ́mọ márùn-ún ló wà lára obìnrin yìí. Márùn-ún lọmọ tí ó wà lára ẹ̀. Ọkùnrin mẹ́ta, Obìnrin méjì ló wà lára ẹ̀.
Obìnrin méjì.
Ṣùgbọ́n o, àkọ́kọ́ tó máa bí ìbejì ni. Kẹ́hìndé lèmi. Kẹ́hìndé ni mí. Ṣùgbọ́n bàbá ò tiẹ̀ pẹ́ tó fi kú, but wọ́n ṣáà bí àwa mẹ́ta, ọkùnrin làwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So ìyá yẹn wá sọ fún yín pé tí ó bá dìgbà tí tẹ́ ẹ bá ti padà sọ́hùn nísìnyí o, ìyàwó ẹ̀ tó mú wá yìí kò lè mú oṣù yẹn jẹ tó máa fi lóyún.
Ọlọ́run.
Tó bá ti di pé oyún yẹn ti wá ga, Tó bóyá bíi 5 months, jẹ́ kó padà sílé. Tó bá fẹ́ bí ọmọ, àwọn ọmọ yẹn, tó bá fẹ́ bímọ yẹn, ọ̀dọ̀ òun ni ló máa bí ọmọ yẹn sí, wípé ìbejì ni ó máa fi ṣe àkọ́kọ́.
Kàn bí sí.
But bàbá mi ò tẹ̀lé ọ̀rọ̀ tí ìyá yẹn sọ. Nígbà tí wọ́n padà dé ìlú Ìbàdàn ni wọ́n ti jọ fẹ́ra wọn o. Wọ́n wá múra wọn lọ sílùú wa. Ọmọ Ọ̀gbàgì Àkókó ni mí. Ó wá mú lọ sọ́gbàgì Àkókó. So nígbà tí ó máa wá bímọ yẹn, tán fẹ́ bímọ, wọ́n ṣe gbé lọ sí hospital Adéọ̀yọ́ nílùú Ìbàdàn ni wọ́n wá gbé wa lọ. Wẹ́ ọmọ yẹn wá ṣòro bí. Wọn ò tẹ̀lé nǹkan tí bàbá wọn, tí ìyá wọn tó sọ.
Tán sọ.
Tó bá yẹ kí wọ́n tẹ̀lé ni, kò lè sí nira, méjèèjì nìbá wáyé nírọ̀rùn. Ṣùgbọ́n a dúpẹ́ pé èmi ṣàwáyé, Kẹ́hìndé lèmi, Táyé yẹn, ìyẹn lọ ní that
That ní Àkókò yẹn gangan.
moment pàápàá. Lákòókò yẹn, ìyẹn lọ, but èmi wà.
Olúwa ṣeun.
Wọ́n dẹ̀ bí ìbejì.
Again.
Wọ́n bí Ìdòwú.
Ìdòwú.
Wọ́n bá Àlàbá.
Àlàbá.
So bí ìrìn àjò yẹn ṣe lọ nìyẹn. Ìyá n tó bí ọ̀rọ̀ yìí ni wípé báwo ni mo ṣe wá ṣiṣẹ́ yìí. Ìyá yẹn wá sọ wípé iṣẹ́ tóun ń ṣe yìí o, òun ni máa ṣe.
Ní kẹ́ ẹ máa ṣe.
Ó sọ fún bàbá mi bẹ́ẹ̀, but bàbá mi ò tẹ̀lé gbogbo ìyẹn, òun ò tiẹ̀ ní interest nínú gbogbo kíní yẹn, kò ní interest, kò ní interest nínú ẹ̀. So nígbà tí ọmọ ọdún 8 ni mo wà tí bàbá mi ti kú.
Ah, wọ́n mọ́mì yín dẹ̀ ti bí Ìdòwú àti Àlàbá nígbà yẹn kan tó kú.
So wọ́n ti sọ fún wọn wípé iṣẹ́ màmá yẹn ní iṣẹ́ tóun ń ṣe yìí o, òun ni ìkan nínú àwọn ìbejì yìí,
Gbọ́dọ̀ ṣe.
Ìbejì yẹn ló máa ṣe. But bóyá àbá tiẹ̀ máa dùn mọ́ra wa lọ́wọ́ tàbí kó jẹ́ àwa méjèèjì làbá máa ṣe iṣẹ́ yẹn, but òun ò sí. So nígbà tí èmi wá ń dàgbà tí mi ò lè kàwé púpọ̀ o. Ṣé mo sọ pé ọmọ ọdún 8 ni bàbá mi ti kú?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún 8 ni mo wà.
Mo ṣe ń bọ̀ lórí ìbéèrè yẹn wípé kí lẹ là kọjá lẹ́yìn tí bàbá yín ti kú tán.
Á jẹ á tún padà wá. So nígbà tí mo ń, màmá mi ṣáà gbìyànjú ṣáá pé káwọn ọmọ yìí ṣáà kàwé. Mo lè kà wọ́n bá tí a lè kà bíi primary six nígbà yẹn. Mo tiraka gan. Gbogbo nǹkan tí ìyá mi ń tà láyé ìsìn, tá a bá ní ká view ẹ̀ pé èló ló tó, kò ju nǹkan bóyá bíi ₦20,000. Nǹkan 20,000 worth gbogbo ọjà yẹn kò lè ju bóyá 20, tó bá tiẹ̀ tó bẹ́ẹ̀. Bàbá rẹ̀ ti kú, housewife dẹ̀ nìyá.
Wọ́n ń ṣiṣẹ́.
Wọn ò ṣiṣẹ́, wọn kàn ní nǹkan kékeré kan tó kàn, so kò sówó. But àwọn èèyàn bàbá mi, màmá mi wá lọ, "Ah, ọmọ yẹn dẹ̀ ti jáde primary school báyìí o, ó fẹ́ lọ secondary school. Báwo ni?" Ah, gbogbo wọn káwọ́ sókè ní pé, "Ah, olúkálùkù ní tiẹ̀ wà lára ẹ̀. Àwọn ọmọ tàwọn náà fẹ́ jáde báyìí, owó táwọn fi rán wọn lọ, àwọn kò tí ì rí, kò sí míìsì nìkan." Wá dáhùn pé ìyá ti sọ wípé iṣẹ́ òun yìí ni ẹni yìí máa ṣe. Ah, náà bá sọ fún mi, mo ní mi, èmi ni màá ṣe babaláwo? Àwọn àgbúgbó ló ń ṣe yẹn, èmi ọmọ kékeré ṣe máa lọ kọ́ṣẹ́ babaláwo? Mi ò lè ṣe o. Mo ní mi ò lè kọ́ o, mo ní mi ò lè kọ́ṣẹ́ yẹn. So mo ní gbogbo àwọn olóògùn tí máa ń rí, àgbàlagbà ni wọ́n. Mi ò rí ọmọ kékeré tó kọ́ṣẹ́ babaláwo àbíṣẹ́ olóògùn, mi ò rí rí, èmi ò lè kọ́ yẹn. Ṣọ́ọ̀ṣì kan tí màmá mi wá ń lọ, ṣọ́ọ̀ṣì yẹn wá Pè mí pé now, bàbá yín ti kú, màmá yín kò lówó lọ́wọ́ tó fẹ́ fi rán ẹ lọ school, ìjọ náà ò dẹ̀ lówó tó lè rán ẹ lọ school, ṣùgbọ́n wọ́n lè fi ẹ́ síbi iṣẹ́ kan. Irú iṣẹ́ wo ló wù ẹ́? Wọ́n á kaṣẹ́ mẹ́ta. Wọ́n ṣá ka àwọn iṣẹ́ yẹn, mi tiẹ̀ like wọn. Ìkan nínú ẹ̀ ṣá
Lẹ wá pàpà mú.
Mo wá mú kan nínú ẹ̀. Wọ́n ní electrician, wọ́n ní photographer, wọ́n ní tailor. Mo wá mú tailor yẹn. Ó dẹ̀ nídìí tí mo fi mú tailor. Mo like láti máa wọṣọ dáadáa kan lọ́kẹ́. Nígbà tí mo wà ní primary school, wọ́n máa ń yọ mí jáde nì láàárín àwọn ọmọ iléèwé pé ẹ rí bí gétò aṣọ ẹni yìí ṣe bó ṣe ṣe tó, mi ò lè wọṣọ tó rún láéláé. Ní kékeré yẹn, mo like nǹkan tó neat tó ṣe. Mo wá ní màá kọ́ iṣẹ́ tailor. Mẹ́tẹ̀ẹ̀ta tó ń mú fún mi, èyí tí kinní nìyẹn. Kí ni mo wá débi iṣẹ́ tailor yẹn fún? Ọlọ́run kàn ṣí ọpọlọ mi lẹ̀ fún báyìí ni. Ah! Mo mọ̀ nípa ẹ̀. Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ ṣí ọpọlọ mi sílẹ̀ ni. Àwọn aṣọ tí bàbá mi ń wọ̀ tẹ́lẹ̀ kó tó kú, n bá bẹ̀rẹ̀ sí ní lọ gún, ní bá ń gé, mi ò tiẹ̀ ju bí oṣù 3, 4, 5, mo ti mọṣẹ́. Mo wá ń fi aṣọ bàbá mi yẹn, mo wá fi ń rán, mo wá ń wọ̀ ọ́. Bí àwọn ọ̀rẹ́ mi ṣe wá ń rí lára mi.
Wọ́n bá ṣe bẹ̀rẹ̀ sí patronize yín.
Mo dẹ̀ wá jẹ́ nìkan tó wá jẹ́ pé ó ní ẹran ọ̀fẹ́ lára. Mo lọ́rẹ̀ẹ́ tó pọ̀ jù, wọ́n pọ̀, gbogbo wọn pátá ọ̀dọ̀ mi náà ti ránṣọ. Tí ọ̀gá mi, mo ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni o, tí ọ̀gá mi bá gba àlejò tó wọ ṣọ́ọ̀pù ẹ̀, tó bá gbàlejò 10, àwọn tó wá mi wá mẹ́jọ ni. Tó jẹ́ pé èmi náà ń wá. Wọn ò ní wá straight o, bí kán máa ṣe kánnákánná, kán máa ẹ̀mí pọ́n ọmọọṣẹ́ ni mí. Ọ̀gá mi ò dẹ̀ lè ṣí ṣọ́ọ̀bù kó jẹ́ pé èmi ni màá máa lò ó. Ẹ mọ̀, so ìbínú ti dé, ìlara ti dé, gbogbo ẹ̀ ti tẹ̀, ó ti dé.
Láti bẹ̀ Látọ̀dọ̀ ọ̀gá.
Ó ti dé, ó ti dé. Nígbà tó ọ̀gá ṣí ṣọ́ọ̀bù ẹ̀ tó fẹ́ tà, tó jẹ́ pé èèyàn 10 wọlé, èèyàn mẹ́jọ ọmọọṣẹ́ náà ń wá.
Kò ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀.
So iṣẹ́ yẹn mo ṣáà mọ̀ ọ́ dáadáa, mo wá ń ṣe é, mo wá ń ṣe é, kò pẹ́, owó ti dé. Mi ò lè, èmi ò gan-an sábà ránṣọ torí pé omi ti pọ̀ ju ọkà lọ. Iṣẹ́ tó wà lọ́rùn mi ju, ó ju nǹkan tí mo lè dá control lọ. Bàbá àgbàlagbà kan ládùúgbò wá pè mí, ó ní ìwọ ọmọ yìí, ó ní nǹkan tí ó láriwo táwọn èèyàn ń pa lé ẹ lórí ti pọ̀ jù. Ó disappoint wọn, disappoint wọn. Mo ní bàbá mi ì ní para mi. Aṣọ tí mo fẹ́ rán, òun ló kúnlẹ̀ bìbà yìí. Èmi ò nìkan. Bàbá yẹn wá kọ́ mi lọ́gbọ́n. Ó ní ṣe bí àwọn kan wà tí wọ́n kọ́ṣẹ́ tán free tí wọ́n rí ṣe.
Ẹ ṣe gbà wọ́n mọ́ra.
Ó ní kí ló dé tí mi ò ṣe gbàrú àwọn yẹn, kí èmi kàn wá gé fún wọn, káwọn kan máa rán. Mo bá tẹ̀lé mọ́ bàbá yẹn. Mi ò tí ì free o.
Tẹ́tí fi ń rán aṣọ.
Mo ti ra machine bíi ó ti lọ bí méje machine, mo ti ra bíi méje, mo ti gbà àwọn èèyàn tí wọ́n ń rán. Mi ò free o, mo sì wà lọ́dọ̀ ọ̀gá mi tí mò ń kọ́ṣẹ́ o.
Kí ni ká wá sọ nípa nǹkan tí màmá sọ àti aṣọ tẹ̀ ń rán yẹn?
Mò ń bọ̀.
Àárín méjèèjì yẹn.
Ẹ̀ ń kánjú ni.
Ó yá.
Ẹ má kánjú.
Torí ó wọ̀ mí lákì ẹ̀mí ara gan.
So mo ṣáà ń bá kinní yìí lọ, mo bá ẹ mọ̀ yìí pé béèyàn bá máa ga láyé, oríṣiríṣi ìgbésẹ̀ là á ti gbé. O ò kàn lè dédé dìde gbàrà kó dẹ̀ dókè yẹn gbà. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Òun ni àwọn ọmọ ọ̀sìn tí wọ́n bá rí àgbàlagbà tó débì kan tó ṣe kinní kan, Lójú ẹsẹ̀ wọ́n ti fẹ́ débẹ̀.
Wọ́n á wá máa
Wọn ò tí ì mọ oríṣiríṣi tó ti là kọjá kó tó dérú level yẹn.
Ibẹ̀ yẹn.
Wọn mọ̀, àfi tí wọ́n bá ń gbọ́ irú ọ̀rọ̀ yìí lẹ́nu mi ní ìsìn náà, máa fi pé, "Ah, ọkùnrin yìí ṣe tailor rí."
Bẹ́ẹ̀ ni.
Àbí so?
Irú àwa náà mọ̀.
Ẹ òun náà lẹ ti mọ̀.
Àwọn aráalé náà tí wọn ò mọ̀ tẹ́lẹ̀, àwọn náà máa mọ̀ báyìí.
Òun náà ni wọ́n ti mọ̀ ẹ́. So lọ́rọ̀ kan ṣá, a ṣáà ń bá lọ. Ọlọ́run wá ṣe ìyanu, mo free, mo níyàwó, mo ń bí àwọn ọmọ, gbogbo ẹ̀ ṣáà ń ṣe. Àwọn ọmọ ń lọ iléèwé, ìwé tèmi ò lè kà, gbogbo ọmọ mi ló kàwé pátápátá. Ohun tí èmi ò lè ṣe yẹn, àwọn ṣe é, ó kàwé. So à ń bá lọ, à ń bá lọ, ní nǹkan mọ nǹkan tó kàn ṣe mí ṣá, mo ní mo fẹ́ lọ ìlú òyìnbó. Mo ní mo fẹ́ lọ ìlú òyìnbó. Kò sí, ó ṣe ló dàbí ìgbà tó jẹ́ wípé mi ò lè là ní Nàìjíríà yìí àfi kí n dé ìlú òyìnbó. Àṣírọ́ ni, àṣé ọ̀là yẹn gan Nàìjíríà yìí ni ọ̀là yẹn wà. Báwo mo ṣe wá fẹ́ dé ìlú òyìnbó nígbà tó bá tiẹ̀ jẹ́ wípé gbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ni ọ̀rọ̀ ìlú òyìnbó ti sọ sí mi lọ́kàn ni.
Yín.
Wọ́n ń fi visa, wọ́n ń gba visa lọ ìlú òyìnbó, irú London yẹn kàn ń gba visa, wàá kàn ra ticket, èèlò ní ticket ọ̀hún gan. But àsìkò yẹn ti kọjá kí n tó wá ṣe, mo ṣáà travel. Nígbà mo lọ ìlú òyìnbó, mi ò ṣe dáadáa bẹ́ẹ̀.
Nílùú òyìnbó yẹn.
Mo ní láti padà sí Nàìjíríà. Nígbà mo wá padà sí Nàìjíríà, kí n dẹ̀ tó lọ, mo ti ta àìmọye nǹkan.
Pẹ̀lú ìgbàgbọ́ pé tẹ́ ẹ bá dọ̀hún, ah, ibẹ̀ gbọ́dọ̀ gbè mí.
Ah ah, ṣe bó Ibí yìí gan náà ò bàjẹ́ fún mi.
Máa kówó dé ni. Àbí?
Nàìjíríà gan náà dà, ṣùgbọ́n mo rí i pé a tún dáa ju
bẹ́ẹ̀ lọ.
Mi ò wá tètè pẹ́ jù o. Nígbà mo ti rí wípé ibí yìí kò lè bá tèmi mu, láti padà, mo wá pàtìjú tì. Mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní square one.
Láti máa rán aṣọ yẹn padà.
Padà. So bí mo ṣe wá dé, mi ò lè lọ síbàdàn direct.
Torí ìtìjú.
Torí ìtìjú. Mo wá dúró sékòó. Ìgbà tí mo dúró sékòó, mo wá ńbo ni mi ò dẹ̀ mọ̀yàn lÉkòó o. Níbo ni mo wá forí lé? Mo wá forí lé synagogue.
Pastor Joshua.
Joshua Tèmítọ́pẹ́. Mo wá forí lé bẹ̀. Kí ni mo wá lọ bẹ̀? Òun ni wípé gbogbo nǹkan ti tán already kí n tó lọ. Mo dẹ̀ kì í dẹ̀ ṣe pé mo mú nǹkan padà. Báwo ni màá ṣe wá gbé ìgbésẹ̀ yìí báyìí? Láti aago 4 ìdájí ni màá ti lọ síbẹ̀. Màá kúrò ńbẹ̀ ní aago 11 alẹ́ everyday.
Ẹ lọ láàárọ̀.
Ní ìdájí.
Ẹ wá kúrò ńbẹ̀ láago 11 alẹ́.
Bẹ́ẹ̀ni, everyday. Mo dẹ̀ ṣe for 6 months láti rí pé mo fẹ́ rí TB Joshua báyìí, pé mo fẹ́ rí. Mò ń rí o, ṣùgbọ́n àríra one on one. Nínú kó máa kọjá lọ báyìí kí n rí, kò dẹ̀ ṣe é lọ bá. Kò easy láti lọ bá. Ó wá dijọ́ kan, fúnra ẹ̀ ló tiẹ̀ pè mí. Ó ní, "Uncle." Mi ì tiẹ̀ mọ̀ pé mi ló ń pè uncle. Wọ́n ṣe báyìí, n bá sáré lọ bá. Ó ní ẹ tẹ̀lé mi. N bá tẹ̀lé. Ṣùgbọ́n tí mo tẹ̀lé pé kí n wọnú ọ́fíìsì ẹ̀, pé ó mú mi lọ sínú ọ́fíìsì ẹ̀ báyìí, fẹ́ wọnú ọ́fíìsì, ó kàn dúró sẹ́nu ọ̀nà, ló bá yíjú padà báyìí, ló bá ní pé, "Uncle, nǹkan tẹ́ ẹ need, ẹ need wàhálà. Ẹ rìnrìn àjò kan." Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní báwo wá ni? Mo ní kò pọ̀ sí kò ṣe. Ó ní tẹ́ ẹ need ni pé singlet.
Ó ní kí n lọ ra singlet wá, kó ń bless
Singlet yẹn.
Singlet yẹn, pé tóun bá ti bless singlet yẹn, gbogbo ibikíbi tí n bá dé láyé yìí, màá máa bá ojú rere àtàánú pàdé. Inú mi dùn. Ó ní kí n lọ rà wá. Ní n bá jáde, n bá lọ rà, n bá lọ rà. Àti tún padà rí, mo lóṣù 7.
Ẹ báà lẹ ṣe wá ṣe singlet?
Mo ra Mo mú dání náà ni, ó ti dọ̀tí mọ́ mi lọ́wọ́ pa. Mo lọ ra singlet, mo mú singlet dání láti fi pé, "Ah, excuse, àǹtẹ́ ní kí n rà wá nìyí." Mo lóṣù 7 lórí pé mo fẹ́ fún ní singlet tí ó ní kí n rà wá. Ó di ọdún kan àti oṣù kan àbí kankan bẹ́ẹ̀
Ẹ tẹ fi lọ síbẹ̀.
Tí mo lọ. Ló wá dijọ́ kan, ló bá tún rí mi, "Uncle, n tí mo ní kẹ́ ẹ rà wá ń kọ́?" À, mo lóun ní sáà.
Fún ìrántí.
Ó rántí o. The 7 months, mo lóun ní sáà. Ló bá ní kí n tẹ̀lé òun, ní bá tẹ̀lé. Ní bá tẹ̀lé. Bá a ṣe fẹ́ wọnú ọ́fíìsì ẹ̀, ó lè lò lẹ rà á, ó lè lò lẹ rà á. Mo ní ₦400 ní 200 mo rà kọ̀ọ̀kan, méjì mo rà. Ló bá ní kí ọmọ kan wá, kó wá lọ, kó lọ sí ọ̀dọ̀ cashier, kó lọ gba ₦400 fún mi, owó tí mo ra kínní yẹn. Ó ní mo sorry, uncle, ó ní mo sorry yìí pé mi ò mọ̀ wípé mo tiẹ̀ ní eléyìí tí mo ti bless already kí n tó ní pé kẹ́ ẹ lọ ra tìyín yẹn wá.
nílé Ọ́fíìsì.
Ló bá gbà lọ́wọ́ mi, ó wá ní kí wọ́n lọ gba owó fún mi. Wọ́n dá owó mi padà o. Ní bá lọ, mo lọ gbowó. Àti tún padà rí, mo lóṣù 8 kí n padà yìí pé excuse, àwọn ti gba, wọ́n ti fún mi ní owó yẹn o.
Oṣù 8 again.
Again. Màá rí lónìí, màá rí lọ́la, màá rí lọ́túnla, màá rí ní kiri.
Ẹ jọ̀ọ́ sà, lásìkò tí ẹ oṣù 7, oṣù 8 yẹn, ṣé kò sú yín sà?
Ẹ ó sún mi, ṣùgbọ́n gbà tó jẹ́ pé ìgbẹ́kẹ̀lé mi wà, mo fọkàn sí wípé ibẹ̀ ni solution wà fún mi. Ó ti tán, kò sí bòmíì tí mo lè lọ. Tó bá jẹ́ bòmíì wà, màá ti lọ. Kò sí bòmíì tí mo lè lọ. Mo ti gbà pé ibẹ̀ yẹn ṣáà ni solution wà. Ní bá mo ṣáà lọ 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 lọ, èyí tí mo lọ rà, ó ti gbà á, ṣùgbọ́n dá ó padà. Èyí tó lóun fẹ́ fún mi kò fún mi. Nígbà tó ní pé àsìkò tó gbà yẹn ló wọlé, ló ní àmú sọ́ọ̀rì pé mo gbàgbé pé mi ò ní eléyìí tí kíní kò sáà rí fún mi. Ó wá dìjọ́ kan, nínú bá bí mi.
Tó bẹ́ẹ̀.
Nínú bá bí mi, mo ní wò ó, bó bá jẹ́ mo jáde ní ṣọ́ọ̀ṣì yẹn, mo wá bọ́ sójú títì, mo ní tó bá jẹ́ ibí yìí nìkan lẹ́yìn àti làráyé, mo fi ọ̀la ẹ sọ́dọ̀ ẹ̀ pa wá máa mú bá kúrò. Àṣé ibi tí màá ti là ni mo wá ń lọ.
Oh, kábíyèsí Olódùmarè.
Mi ò mọ ibì kankan tí mò ń lọ o. Mi ò mọ ibi tí mò ń lọ, but ìbínú ni mo fi kúrò ńbẹ̀. Ìbínú, ń bá wọ mọ́tò ní Kọ̀tún yẹn. Bó ni mò ń lọ? Mo fẹ́ lọ sí MITV. MITV, àwọn onípàtẹ ìṣègùn, wọ́n máa ń ṣe kinní bẹ́ẹ̀ ńgbà yẹn, oríṣiríṣi oríṣiríṣi àwọn olóògùn wọ́n yìí ṣe dìsìn náà.
Ẹ bẹ́ẹ̀ ni, MIT wọ́n sì ń ṣe.
Wọ́n ẹ mo sì gbọ́ àwọn kan wà ní Bond FM. So ní bá forí lébẹ̀, bí mo ṣe fi orí lébẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mo ṣáà ń lọ stand wọn káàkiri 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 káàkiri, mo ń lọ stand wọn. Mo wá débì kan, lèrò bá yapa níbẹ̀, èrò bo ẹni yẹn bíi ah ah, kí ni ohun tẹ́lẹ̀ ṣe wá jẹ́ tí èrò bò báyìí? Èmi náà bá dúró síbẹ̀. Ṣé mi kúkú bí mo kú ṣe ń dúró kiri ní synagogue nìyẹn? Ṣé ìdúró ti bẹ̀rẹ̀ ló máa wá níbí lára ni? Ṣáà èmi kàn lọ wòran ṣá. Èrò pọ̀. Nígbà tẹ́rù yẹn fẹ́rẹ̀, mo bá pè kan náà àwọn ọmọ ẹ̀, mo ní ọ̀gá yín mo fẹ́ rí. Mo lọ́gàá yín mo fẹ́ rí. Ó ní ṣé ò sí?
Mo ní mo kàn fẹ́ rí ni. Ah, ó ní màá dúró pẹ́ o. Ó ní ṣe bí èmi náà rí èrò tí ó pọ̀ nílẹ̀. Mo ní mo rí, mo ní màá dúró. Ìgbà tó ṣáà yá ṣá, wọ́n lọ sọ fún mi pé ẹnìkan dúró dè kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ìgbà tó ṣàṣe tán ló bá ní yes pé mo níṣẹ́ yìí ẹ̀. Nǹkan tó kọ́kọ́ impress mi ń bẹ̀ ni wípé oògùn ẹ̀ neat. Ó ṣe oògùn ẹ̀ yẹn, ó neat gan ju gbogbo àwọn yòókù lọ.
Tó kù lọ.
Mo níṣẹ́ yìí, mo ló wù mí, mo fẹ́ pọ̀. Ó kọ́kọ́ wò mí báyìí, ó kọ́kọ́ wò mí látòkè délẹ̀. Ó ní kí n fóun ní just 10 minutes. Ó ní kí n fóun 10 minutes, pé kó àwọn get back sí mi. Mo bá jókòó, mo bá ń retí ẹ̀. Bóyá tó bí 10 minutes ló bá dé. Ló bá dé. Ó ní ẹ sọ pé ẹ fẹ́ kọ́ṣẹ́ yìí. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé ẹ máa lè kọ́ ṣá? Ah ah. Mo ní ọ̀rọ̀ mi ti di téèyàn bá ní kójú má tì òun, tójú bá dẹ̀ ti tì í, ṣebí kójú mọ̀ má fọ́ ló kù.
Bẹ́ẹ̀ni.
Mo ní kó gbàgbé ẹ̀. Mo ní kó gbàgbé ẹ̀ pé màá kọ́. Mo ní kí ló rí? Mo ní kí ló rí?
Tí wọ́n fi sọ pé ẹ lè kọ́.
tó fi sọ pé mi ò lè kọ́ṣẹ́ yẹn. Ó ní ẹ̀yin tẹ́ ẹ neat báyìí, tẹ́ ẹ ṣe báyìí, tẹ́ ẹ ṣe báyìí, ẹ̀yin ò yìí ò lè kọ́ṣẹ́ yẹn à.
Iṣẹ́ ìdọ̀tí rèé.
Mo ní kó fi gbogbo yẹn lẹ̀. Mo ní kó fi ọ̀rọ̀ neat yẹn lẹ̀, kó fi kíní lẹ̀. Mo ní màá kọ́. Mo ṣe dọmọṣẹ́ ẹ̀ nìyẹn. Mo jù ú lọ o. Bọ̀dá ló ń pè mí o. Mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Ìbàdàn ló ti wá. Ṣe pàtẹ yẹn ní
MITV.
Ní MITV. So ìgbà tó wá padà sí Ìbàdàn, èmi náà Ìbàdàn mo ti wá, ṣùgbọ́n ibi tí mo lọ kò jẹ́ n padà sí Ìbàdàn mọ́ tí mo fi land sí synagogue.
Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ sà, ẹ má ní mo kàn tí lásìkò yẹn ẹ̀ tí ì marry.
Mo ti marry, mo ti bí gbogbo, mo ti bọ́mọ tán gan.
Kí ló ṣẹlẹ̀ sí marriage yín nígbà yẹn?
Kò sí ní tó ṣẹlẹ̀, ìyàwó wà nílé, àwọn ọmọ wà nílé náà, wọ́n lọ iléèwé wọn, everything ò yíngìn. Ní tó kàn yàtọ̀ ńbẹ̀ ò ju pé wọn ò rí mi physically pé bàbá wa ni, ọkọ mi ni nìkan ni ò sí ńbẹ̀. Ṣùgbọ́n kò dàbí pé kí n wà round náà o, ṣùgbọ́n wọ́n ṣáà ń ṣe ti ayé wọn ṣá.
Iye máa bọ́rọ̀ yín bọ̀.
So ló bá sọ fún mi pé ṣé ẹ rí iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ ṣe yìí, tẹ́ ẹ bá kọ́ iṣẹ́ yìí, tẹ́ ẹ bá lè kọ́, ẹ ní owó, òkìkí yẹn á dẹ̀ kàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yìí. Mo ní à, èmi ò kúkú mọ̀ yẹn tẹ́lẹ̀ kí n tó sọ pé mo fẹ́ kọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ní mo dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó ní kíákíá náà ni, mo ló ti yá náà nìyẹn. Nígbà mo tún wá débi iṣẹ́ yẹn, Ọlọ́run tún ṣí ọpọlọ mi sí bíi ọ̀gá mi ọ̀hún gan máa ń wò mí báyìí ní pé ah, irú èèyàn wo leléyìí? Mo ṣáà ń ṣe lọ, mo ṣáà ń ṣe lọ. Àwa ní ọ̀gá mi wá ní pàtẹ kan ní Ìkòròdú, ní town hall Ìkòròdú. La bá lọ pàtẹ, ó wá sọ pé mi ni màá head kìnní yẹn. La bá bẹ̀rẹ̀, Ọlọ́run wá jẹ́ kí á tà. Àwọn èèyàn wá ya sọ́dọ̀ wa. Láàárín ijọ́ 2, ilẹ̀ ti kún, owó ti pọ̀, owó ti pọ̀. Ó ṣáà lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ, torí pé oògùn tí ọ̀gá mi yẹn ń tà yẹn, oògùn tó ń ṣe tó ń tà yẹn, Ó ṣiṣẹ́ dáadáa. Oògùn yẹn ṣiṣẹ́. Ẹ mọ̀ pé èèyàn ò lè tànyàn lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kan ṣoṣo náà ni.
Àá. Tá a mà ti ń polówó B&C capsule, Mustif capsule yìí nísìnyí, à ń sọ pé 23 years. Ṣé èèyàn wá parọ́ fọ? Ṣé èèyàn lè parọ́ ọdún 5 pàápàá?
Ọ̀sẹ̀ kan.
Àwa oògùn ọ̀hún náà la lè ń tà dìsìn. So tọ̀gá mi ni mò ń sọ lọ o.
Bẹ́ẹ̀ ni sà.
So bàbá mo ṣá wà lọ́dọ̀ ẹ̀. Kọ́gá mi yẹn tó sọ pé ìgbà tá a parí ìpàtẹ yẹn, wọ́n náà fẹ́ lọ sí Benin. Wọ́n náà fẹ́ lọ Benin. So ní ọ̀gá mi yẹn ní pé tá a bá lọ sí Benin, òun á, èmi á bẹ̀rẹ̀ tèmi ní Benin yẹn. Ní bá dé, la bá dé Benin, ọ̀gá mi bá fún mi ní stand tèmi pé stand tèmi ni. Kò tiẹ̀ náà tí wọ́n ń ṣe tiwọn lọ, wọ́n ní tèmi nìyẹn. Oògùn tí mo fẹ́ tà ńbẹ̀ àtijọ́ produce ẹ̀ àti kó síbẹ̀. Làwọn olóògùn yòókù wọ́n bá yarí, wọ́n ní irọ́ o, télọ̀ lámọkùnrin yìí sì ṣe bó ń ránṣọ fún wa. Wọ́n lọ́kùnrin ń wá rán ló ń ránṣọ fún wa náà, àmọ́ télọ̀ ni. Wọ́n ní télọ̀ ni, kì í ṣe olóògùn. Ẹni yẹn wá sọ wípé ẹ ṣá mèmí, ọ̀gá wa lẹ́yìn, ṣẹ́rẹ́ nìyí. Ọmọ iṣẹ́ mi ni. Ó ti lo ọdún báyìí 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 lọ́dọ̀
pẹ̀lú mi.
Lóòótọ́ télọ̀ ni tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn ó ti wà lọ́dọ̀ mi ní ìsìn ó jẹ́ ọdún 3 lọ. Wọ́n ṣá kọ̀ jálẹ̀, wọ́n jẹ́ kí n pàtẹ́ yẹn. So ní n bá fẹ́ ọ̀gá mi sí Benin, lèmi bá padà wá sí Èkó. Nígbà tí a wà ní mọ́ṣáláṣí ẹ̀ tá a wà ní Kòròdú yẹn, gbogbo àwọn tó bá wá Kòròdú ni wọ́n máa ń béèrè pé òkè oògùn yìí ń ṣiṣẹ́, tá a bá tó wá fẹ́ tún oògùn yìí rà, níbo la ti fẹ́ rí yín? Àní Ìbàdàn la ti wá. Ìbàdàn rúwo? Ṣé nítorí oògùn ₦800 la ti máa wọ mọ́tò láti Èkó wá sí Ìbàdàn wá ra oògùn? Láíláí, torí oògùn yẹn píà ní 400 ní méjèèjì ní kọ̀ọ̀kan, méjèèjì wá jẹ́ 800.
800.
Wọ́n ní a lè wá o, níṣẹ́ ni kẹ́ ẹ wá ọ́fíìsì sí Èkó.
Ìlú Èkó.
Ọkọ àbúrò ìyàwó mi kan wá sọ pé òun ní ibì kan ní mọ́ṣáláṣí Alájà Lágége ń bì, wípé tó bá jẹ́ pé mo lè manage ibẹ̀ yẹn kí n wá lọ wò ó. Ló wá mú mi lọ síbẹ̀. Mo ní àá manage ẹ̀ táà rí kankan tá a ṣe fẹ́. Mo ló ti dáa. Mo á lọ bá ọ̀gá mi yẹn nìbàdàn wípé mo ti rí ibì kan wò.
Nílùú Èkó.
Lẹ́kọ̀ọ́. Ó ní báwo lè kò dẹ̀ sí olóògùn kankan tó ronú wípé òun fẹ́ dá wà níbì kan kóun dẹ̀ máa polówó síbẹ̀ kóun lè tà. Kò sí ẹni tó ronú ẹ̀. Ọlọ́run kàn fi kíní yẹn sí mi nínú bíi àkọ́kọ́ olóògùn ìbílẹ̀ tó máa rò pé mo fẹ́ wà níbì kan o, kí n dẹ̀ polówó síbẹ̀ o, káwọn èèyàn dẹ̀ máa wà.
Pé mo fẹ́ ní ọ́fíìsì o.
Kò sẹ́ni tó ronú ẹ̀ nu gbogbo wọn. Kò sí ẹni tí Ọlọ́run fi ìrònú yẹn sínú ẹ̀ nínú gbogbo wọn. Ìpàtẹ yẹn ni gbogbo wọn máa ń lọ. So mo ṣáà ṣe gba ọ́fíìsì yẹn nìyẹn. Ọ̀gá mi wá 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 wo bẹ̀ wá ní "Ah, ó dà," ló bá fún mi lówó pé kí n sanwó bẹ̀, kí n sanwó, no, kí n sanwó bẹ̀ kọ́, kí n fi tún ibẹ̀ ṣe.
Àyíká àti àgbègbè yẹn ṣe kó lè dùn ún rí.
Mo ṣáà ṣe dáadáa, mo wá padà lọ bá nìbàdàn pé mo ti tún ṣe o, ó kù oògùn tí wàá kú fún mi. Ló bá kó oògùn fún mi. Lórúkọ tiẹ̀ ní o, kì í ṣe orúkọ tèmi o.
Ní àsìkò yẹn, ẹ̀yin ò tí ì bẹ̀rẹ̀ tí ń rárá.
Mi ò ì bẹ̀rẹ̀, ọ̀dọ̀ ẹ̀ ni mo wà. Mi ò tí ì bẹ̀rẹ̀, ọ̀dọ̀ ẹ̀ ni mo wà. So ní bá mo á ya Radio Lagos láti place advert. Mo sọ fún ọ̀gá mi yẹn kó bá mi ṣe advert yẹn, ó ṣe é wípé ẹni báyìí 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 Tí ẹ máa ń gbórúkọ ẹ̀. Mo ti wà ní mọ́ṣáláṣí Alájà báyìí o, níbi báyìí báyìí, níbi báyìí báyìí, níbi báyìí báyìí. Ní bá sanwó advert, ní bá fún wọn ní cassette tó máa lò, wọ́n bá fún mi ní 10:45 Monday and Thursday. Wọ́n á play ti, wọ́n play ti Thursday, ìjọ Thursday ni mo lọ, wọ́n play ti Thursday yẹn lójú mi. Èmi kàn ń bọ̀ pé ṣé bí advert ṣe ń lọ ni kí n tó dé ọ́fíìsì. Èmi kàn ti ráwọn kan tó kàn ń ṣeré kan ṣàǹwòrán ṣá. Lẹ́nìkan bá wá bá mi pé èrò ti kún ọ́fíìsì yín, kí lẹ̀ ń ṣe ń bí kíní kan kíní kan. Nígbà tí màá dẹ̀ dé ọ́fíìsì nítòótọ́, èrò ti yapa. Ah! Tí n bá bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn lóhùn, bá bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn. Mo ṣáà ta gbogbo oògùn tí mo lọ gbé yẹn, mo ta bíi 85%. Bó ti dé. Gbà tó di ọjọ́ kejì, mo tà yòókù tán, mo bá gbéra ó di Ìbàdàn, mo bá lọ bọ́gàá mi. Mo ní mo tún wá kó oògùn ni o. Ó ní à, èyí tí mo kó lọ lánàá nǹkan? Mo ló ti tán.
Ó ti Tán ni.
Ó ti tán. Ah, owó dà? Mo lówó ló kún ara mi dígbọ́n dígbọ́n yìí. Ó lóun dà, n bá kó jáde. N bá ah ah.
Kábíyèsí Olódùmarè.
Ló bá sọ fún àwọn ìyàwó àtàwọn ọmọ, ó yá, ẹ já produce oògùn míì, oògùn tó kó lọ lánàá ti tán o. Wọ́n á produce, wọ́n bá kó fún mi. Gbọ́ díjọ́ kẹta, ń bá kó oògùn, tó bá tún di kínní, advert tí mo ṣe níjẹta ó sì ń ṣiṣẹ́ lọ. Kí n tó tún dọ́fíìsì, èrò tún ti yapa.
Níbi Apá.
Mo ṣáà tún ta tó ṣàṣe ṣe nìyẹn tí gbogbo ẹ̀ ṣáà ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ. Mo kàn á ronú pé àwọn wá kọ̀, wọ́n wá ṣe ìpàtẹ kan ní Radio Lagos, wọn ò wá lọ mọ́. Àwọn onípàtẹ wọn ò wá lọ mọ́, wọ́n bá takú sí Radio Lagos. Ó wá dí ọjà tèmi tí mò ń tà ní mọ́ṣáláṣí Alájà yẹn, ó di lọ́wọ́. Mo wá ronú pé ìlú wo ló tún súnmọ́ Èkó náà? Mi ò lè dá Abẹ́òkúta rí. Ẹnìkan wá ní Abẹ́òkúta súnmọ́ Èkó. Mo níbo ni wọ́n ti wọ mọ́tò bẹ̀? Wọ́n ní Ìyànà Ìpájà. Ok, n bá gbéra, ló bá di Ìyànà Ìpájà, mo mówó dání, ló bá di n bá dá Abẹ́òkúta ṣá. Tó mo dá Abẹ́òkúta, rédíò ni mo kọ́kọ́ ń wá kiri. Mo ní rédíò wo ló wà ní tí wọ́n ń gbọ́ jù ní Abẹ́òkúta yìí? Wọ́n ní Ògùn rédíò ó wà níbì kan, ó wà níbì kan. Mo ṣáà débẹ̀. Nígbà mo ní kán fún mi lẹ́nìkan tó mọ jingle ṣe dáadáa, wọ́n fún mi lẹ́ni. Ok, mo kọ́kọ́ wá ọ́fíìsì lọ, mo get ọ́fíìsì, mo sanwó ọdún kan. Mo sanwó ọdún kan fún wọn bẹ́ẹ̀. Mo wá lọ rédíò, mo wá lọ ṣe jingle yẹn, mo bá place ẹ̀.
Ọdún kan.
Mo bá place advert. Ẹni báyìí báyìí tó wà ní mọ́ṣáláṣí Alájà tẹ́lẹ̀, ó sì wà ńbẹ̀ o, ṣùgbọ́n ó ti wà ní gímú yín ní Abẹ́òkúta báyìí o. Àṣé kékeré lè ro Èkó.
Lọ́ bá tún ya dé o.
Lèrò Abẹ́òkúta bá tún ya pa. Ah! Ó tán o. Nígbà tí mo dẹ̀ ń lọ asábẹ́òkúta, àwọn olóògùn kan sọ fún mi, ọkùnrin wọn pa ẹ́ dànù o. Abẹ́òkúta gan ìlú Ògùn ni.
Bẹ́ẹ̀
Sẹ́yìn gbọ́ kẹ́nìkan polówó oògùn lábẹ́òkúta rí? Ẹ̀ wá gbégbá, ẹ̀ wá lẹ fẹ́ lọ polówó, wọ́n á pa yín dànù. Mo ní wọ́n lè pa mí. Kí ló fẹ́ pa mí fún?
Igbá ni wọ́n ń pa.
Wọ́n lè pa mí. Mo bá lọ bẹ̀, wọn ò rí mi pa o, wọn ò pa mí o.
Ọlọ́run ṣeun.
Advert mi lọ, ariwo tí mi ò lè pa lÉkòó, nítorí Èkó yẹn adìẹ gàgàrà ti pọ̀ jù. Bí n bá ní mo fẹ́ polówó, mi tiẹ̀ lówó tí mo lè fi polówó lÉkòó. But Abẹ́òkúta yẹn, apá ṣì ká. A bá sanwó advert, nípolówó á lọ, nípolówó ń lọ, lèrò ń ya, lèrò ń ya. Nǹkan kìíní tó wà ńbẹ̀ ni pé oògùn tá à ń tà yẹn ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Oògùn yẹn gan ṣiṣẹ́. Àwa náà àwa tan àbẹ́là tán ká gbé pamọ́.
Sí abẹ́.
A tan àbẹ́là tán, a gbé sí gbangba. Torí gbangba ní advert. Ẹni tí ò mọ̀ ẹ́ á mọ̀ ẹ́. Bá ṣe gbé sí gbangba nìyẹn.
Ṣáà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó yá, ọ̀gá mi ní ó tó gẹ́ pé èyí tí mo ṣe pẹ̀lú mi ti tó, kí n lọ kémi náà dá wà. N bá dá wà, n bá dá wà. So mo ṣáà ṣe bẹ̀rẹ̀ tèmi nìyẹn ní Tòtòrò, number 5 Tòtòrò Road.
Ní Abẹ́òkúta.
lẹ́gbẹ̀ẹ́ Post office l'Abẹ́òkúta. Ní bá bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn. Àṣé mi ì tí ì rí nǹkan kan. Mi ò rí nǹkan kan. Gbogbo èyí tí mò ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àṣé ìrúnrún ni. Ní bá bẹ̀rẹ̀, tí advert yẹn bá jáde báyìí, látàago 3 ìdájí ló ìdájí làwọn èèyàn ti máa ń dé ọ́fíìsì tán á tò. Èmi gan, aago 8 ni màá débẹ̀ o. Àtàago 3 òru làwọn èèyàn á ti tò lẹ̀. Làwọn èèyàn á ti tò dè mí. Ìjọ Monday mi ò kì í jẹun oúnjẹ kẹ̀, ebi ò tiẹ̀ ní pa mí.
Àìgbà tó wọ́n ń wọlé.
Tẹ́ ẹ bá Tẹ́ ẹ̀ ń rówó, kí ló fẹ́ mébi wá?
Ó wọlé.
Kò sí jẹ ẹ jẹ sẹ́ẹ̀ lè jẹ, ṣùgbọ́n etí bí ẹ̀gbọ́n ò tiẹ̀ wá. Bó ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀gá mi á ní, "À, ọ̀gbẹ́ni yìí ò ra mọ́tò ní ra mọ́tò." Mo ní, "À, mọ́tò kẹ̀?"
Kò tí ì yá.
Ọ̀, mọ́tò kẹ̀? 1981. 1981 ni mo ti ń ra mọ́tò.
81.
Yes, 1981 ni mo ti ń ra mọ́tò. Brand new mọ́tò ní o. Tuntun, chassis tí a rọ̀bà, kì í ṣe tòkunbọ̀, kò sí tòkunbọ̀, àlòkù ló wà.
Nígbà yẹn.
Àwọn oníṣẹ́ ọwọ́ tó bá máa ra mọ́tò, àlòkù bítù náà rà. Mo ní mi ì ní ra àlòkù, tuntun ni mo fẹ́, tuntun ni mo rà. So gbogbo yẹn, ọ̀gá mi wá ń sọ fún mi ní, ọ̀gá mi olóògùn ni o, ó wá ń sọ wípé òun mọ̀ pé mo lówó mọ́tò lọ́wọ́, kí ló dé tí mi ò ra mọ́tò? Mo ní mi ò ra mọ́tò, ilé ni mò ń kọ́, torí ìyáálé jẹ mí nílùú Ìbàdàn. Mi ò rí yàrá kan gbé, yàrá ẹyọ kan, yàrá kan. Èló ni yàrá yẹn? ₦500 lóṣù. Owó ọdún kan, ₦6,000. Mi ò rí 6,000 ẹnìkan.
Owó ọdún kan.
Owó ọdún kan yìí, 6,000, ₦500 times 12. Mi ò rí, mi ò rí. Mo á sọ fọ́lọ́run pé wọ́n lọ́run, tí mo bá lè bọ́nú ìyà yìí, ilé màá kọ́kọ́ kọ́. Gbogbo mọ́tò tó ẹnìkan wá ṣàánú mi. Ẹni tó ṣàánú mi yẹn, bí mo yẹn sọ̀rọ̀ yìí gan, òun gan ò lè rántí oore tó ṣe yẹn, kò lè rántí torí kò tiẹ̀ ká sí, kò tiẹ̀ jẹ́ nǹkan kan lára ẹ̀.
Mọ́.
Ọ̀rẹ́ mi kan wá sọ fún ẹni yẹn, ẹni yẹn wọ́n ń pè ní, òun ló ní Aláròyé newspaper.
Aláròyé.
Òun ló ní iléeṣẹ́ yẹn. Ọ̀rẹ́ mi kan wá sọ fún mi pé, "Ah, ọ̀rẹ́ wa kan, ìyá máa ń jẹ gan, kò mà rí owó yàrá kan gbà nílùú Ìbàdàn. Èèlò lówó yàrá yẹn?" Ó ní ₦6,000. Ó ní lọ sọ pé kó wá. N bá dé lọ, ó yẹ fún mi 6,000 yẹn. Nínú 6,000 yẹn, nínú 6,000 yẹn gan, mo kọ́ yálé oní rice, mo kọ́ ja rice 300, ẹran ₦100. Owó yẹn kò tún pé délé torí mo ti jẹ rice nínú ẹ̀. So ẹni yẹn gan ò lè mọ̀, bóyá tó bá ń gbọ́ mi báyìí lòun ṣe máa rántí pé, ah ah, àṣé mo fún ẹni yìí ní kíní yẹn ń gbà yẹn.
Lọ́ṣẹ̀ṣẹ̀
Ó fún mi 6,000 yẹn, but ìgbà tó ṣàyà ṣá, mo ṣáà rí ilé yẹn gbà ṣá. So bá a ṣe ń ṣe lọ nìyẹn, ṣe lọ nìyẹn, ṣe lọ nìyẹn, ṣe lọ nìyẹn, tó jẹ́ wípé Ọlọ́run wá fẹ́ ojú ẹ̀ tí àwa náà àdẹ̀ wá dínwọ́ òògùn wa yẹn, àdínwó ẹ̀ kù, ńṣe ló tún ń lágbára sí i. Àwa tún wá modernize ẹ̀ sí i. Bí ayé ṣe ń yí, àwa náà ń bá yí. Òun ló jẹ́ ká sì wà bẹ́ẹ̀ tòní, tí a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn nǹkan tá a ti gbé ṣe lórí nídìí iṣẹ́ yẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àlejò wa àwọn náà ni Dr. Tèmítáyọ̀ Adéyẹmí, ọmọọba. Ẹ rí i pé a fẹ́ kẹ́ dákẹ́ gan, torí pé ọ̀rọ̀ yẹn ń wọ̀ wá ní àkínyẹmí ara. Ṣùgbọ́n kò ṣeé ṣe sà, nítorí pé kí á lè kẹ́kọ̀ọ́ ní ètò ìrírí yìí.
Ló ṣe ní ètò yìí ló ṣe ń wá sí ojú àwòrán wa. Kò ṣeé ṣe gbogbo ìrìn tẹ́ rìn yẹn ká má rí picture mummy àti daddy, ah, mummy àtàwọn ọmọ. Ìhà wo ṣé mọ̀, ẹ lọ sọ́tùn, ẹ lọ sósì, ẹ lọ sọ́tùn, ẹ lọ sósì. Then ẹ tún wá sọ pé ẹ ní àsìkò yẹn, ìyálé yẹn, ẹ ní ilé ní àkókò tí ẹ ń sọ ìkẹ́ tó rẹ́nìkan tó ní tó ṣáà help yín. Ìhà wo ni wọ́n ń kọ? Báwo ń bo làwọn ọmọ wà?
Ṣé ẹ rí ní ayé yìí, ìbáà jọkùnrin, ìbáà jóbìnrin, kí Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín, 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 àmín.
Ibi ìṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀dá láyé, ó dẹ̀ bẹ̀rẹ̀ láti bí ìyàwó àti bí ọkọ. Tó bá jóbìnrin, ibi àti lọ́kọ. Tó bá jọ́kùnrin, ibi àti láya. Ṣe wò, ṣe rí i pé Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ fún mi níyàwó tèmi ni. Ṣàṣà lobìnrin tó lè dúró pẹ̀lú gbogbo mo ṣe ní mo rìn, mo rìn, mo rìn yẹn. Ṣàṣà lobìnrin náà tó lè dúró.
Nǹkan tó jẹ́ kí n béèrè ìbéèrè yẹn gangan nìyẹn.
Ṣàṣà lobìnrin náà tó máa dúró. Ṣàṣà lobìnrin tó máa dúró. Nígbà tí mo sọ yìí, ọmọ márùn ló wà lọ́wọ́ ẹ̀ náà. Ọmọ márùn ló wà lọ́wọ́ ìyàwó mi gbà yẹn. Ṣùgbọ́n kan nínú àwọn ọmọ yẹn ó ti dàgbà, àbúrò mi kan mú yẹn sọ́dọ̀. Ṣùgbọ́n àwọn mẹ́rin, ó ń kó wọn káàkiri. A ní ṣọ́ọ̀bù kan tá a ti ń ṣe télọ̀ ni mo filẹ̀ sí. Gbogbo ṣọ́ọ̀bù yẹn ò tóbi tá a wà yìí. Kò sí tọ́lẹ̀tì ńbẹ̀. Báàfù kan la máa gbélẹ̀ tí wọ́n máa ṣe kinní tí wọ́n máa pù sínú ẹ̀. Wọ́n á ta ní kókó tí wọ́n á lọ sọ sí àkìtàn kan. Kò síbi tá a ti ń wẹ̀, à á dó sínú báàfù báyìí, à á wẹ̀ sínú ẹ̀. Àwọn ọmọ iṣẹ́ tá a ní, wọn ò gbúdọ̀ mọ̀ wípé à ń sùn bẹ̀. So a gbúdọ̀ ti clean clean lẹ̀ tí omi ò ní dà sílẹ̀, tí gbogbo ilẹ̀ á gbọ́n kó tó di pé wọ́n dé láago 8. A ti ṣe gbogbo ẹ̀. Wọ́n á ti múra fáwọn ọmọ wọn ń lọ school tiwọn. Ó ṣà ń yí mọ́. Ìgbà tí mi ò sílé yẹn náà, ó sì ń yí mọ́ náà ni. Aṣọ tó aṣọ mi ò rí pé kò láṣọ méjì, ó ti ta gbogbo ẹ̀. Èyí tó kù náà ló ń wọ̀, àá fọ̀ lóru yẹn, àá sà. Kò sọ́mọ ọ̀sìn kan tó lè ṣe gbogbo yẹn. Tó bó bá tiẹ̀ dẹ̀ dúró, n tá máa ṣe mọ́tò lára ò ní í ṣe é sọ. Àwọn ọmọ ẹ̀ gan á ti kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ nígbà tí wọ́n ti máa rọ́kùnrin oríṣiríṣi tó ń ṣe, ìyá wọn ò sí yẹn. Wọ́n ń wò ìyá wọn. Kò sí bọ́mọ ṣe kéré tó tí ò ní mọ iṣẹ́ tí ìyá ẹ̀ ṣe tàbí iṣẹ́ tí bàbá ẹ̀ ń ṣe. Ó dúró. Ṣe wá rí ńgbà tí Ọlọ́run wá ṣèyanu, tọ́lọ́run ṣèyanu, kò sí nǹkan tí mo fẹ́ jẹ yó tí mo wá fẹ́ ní pé ẹ mo fẹ́ fẹ́yàwó mi, àbí mo fẹ́ ní kinní kan, àbí mo fẹ́ bímọ síta. Bẹ́ẹ̀ rí mi, mi ò bímọ síta o.
Ìbéèrè tí mo fẹ́ béèrè náà ni pé nígbà tí ọlá dé, tí gbogbo ẹ̀ wá dáa, tí fọkànbalẹ̀ dé, kékeré wo ló wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Kò sí. Mi ò fẹ́ ìyàwó kankan, mi ò dẹ̀ bímọ síta. Mi ò lọ́mọ ńta. Ọmọ márùn-ún tó bí fún mi náà ni mo ní.
Ẹ mọ̀ ọ́ lóore ni.
Mo mọ̀ ọ́ nítorí wípé nǹkan tóun ṣe tóun dúró yẹn, kò sóbìnrin tó lè ṣe é. Ẹ má jẹ́ á tanra wa jẹ. So nítorí pé kò lè tó wá ṣe yẹn ló wá mú wa sọ pé mi ò dẹ̀ ní fẹ́ lòmíì. Kò sí bówó òun ṣe lè pọ̀ tó, kò sí bọ́lá náà ṣe tó, láíláí mi ò ní fẹ́ lòmíì o. A jọ jìyà ni, a dẹ̀ jọ máa jọrọ̀ yẹn náà ni. Ọlọ́run dẹ̀ ṣe àjọjẹ náà.
Olúwa ṣeun, ẹ kú atótónu láti àárọ̀. Tó nínú iṣẹ́ tẹ wá ń ṣe yìí, láti ìgbà tí Ọlọ́run ti wá gbé Búrùjí yẹn jáde, ǹjẹ́ àkókò kan wà tẹ kàn rò wípé, ah, báwo ló ṣe rí báyìí? Kí ló dé? Báwo ló ṣe rí báyìí? Nínú ìrìn àjò yín, nígbà tí gbogbo nǹkan ti ń dà, tí ilé-iṣẹ́ ti wà. So ǹjẹ́ ní àkókò kan tó jẹ́ pé ó fẹ́ lè yọ omijé lójú yín?
Ó wà. Ìbéèrè yẹn, tí n bá understand yín dáadáa, ní tẹ́ fẹ́ béèrè ni wípé níjọ́ wo nínú mi bàjẹ́ jù? Níjọ́ tínú mi bàjẹ́ jù láyé, òun níjọ́ tí màmá mi kú. Màmá tó bí mi, níjọ́ tó kú, mi ò ní ₦500 lọ́wọ́. Mi ì ní.
Kò dẹ̀ síbi tí mo ti lè rí. Number one, mi ò láṣọ lọ́rùn. Jeans kan, T-shirt mẹ́rin. Mo ní blue, mo ní yellow, mo ní green, mo ní black láwọn T-shirt yẹn. Mo wá máa ń change ẹ̀ síra wọn.
Lórí jean kan?
Ló òní mo dẹ̀ ní canvas kan tí mo wọ̀ sí. Níjọ́ tí wọ́n sọ fún mi pé màmá mi kú, ₦500 ò sí. Èmi gan tí mò ń lọ jókòó sí synagogue tí mò ń sọ yẹn, ohun tó tún mú mi jókòó sí synagogue gan ni wípé tó bá dalẹ́, tí wọ́n bá jáde church, anybody bá ń lọlé, ó máa ń fún àwọn tí ò rówó mọ́tò ní hundred hundred naira. Nítorí ₦100 yẹn gan ni mo tún ṣe dúró pé bí mi ò bá tẹ̀ sí rí, ṣé màá ṣáà rí ₦100 gbà lálẹ́?
Tó, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá wò ó, ẹ jẹ́ kí n tún wá lọ sí orí ìbéèrè eléyìí. Ní inú àwọn ọmọ yín tí Ọlọ́run fún yín, ǹjẹ́ a ti rí ẹni tẹ́ fi ọ̀nà ilé iṣẹ́ yìí, àbí wọ́n ní àwọn ò tiẹ̀ ní interest, ọ̀nà ọ̀tọ̀ làwọn fẹ́ gbà ní ti àwọn?
Gbogbo wọn ló mọ̀ pátá pátápátá.
Àtobìnrin àtọkùnrin?
Gbogbo wọn pátápátá ló mọṣẹ́ yìí pátápátá, tó jẹ́ pé Ọlọ́run máa tí ì jẹ́ ń kú báyìí o. Bí mo kú báyìí, bí mo kú, fígọ̀ mi, èmi tí wọ́n ń wò lójú yẹn ni wọ́n ní rí mọ́. Iṣẹ́ mi ń lọ. Orúkọ èmi yẹn gan ni wọ́n ní rí, ṣùgbọ́n kò sí tó dí iṣẹ́ yẹn lọ́wọ́ tó ní kó má lọ. Gbogbo wọn ló mọ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjọ́ wo wà nínú yín dùn jù tẹ́kọ̀ọ́ rí pé, ah, ẹ jẹ́ ká ṣe àjọyọ̀ nítorí pé inú mi dùn gan lónìí, àti pé kí ló jẹ́ kí inú yín dùn?
Ẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, nítorí pé ìdùnnú yẹn, ìyẹn tiẹ̀ pọ̀, ìyẹn pọ̀. Ṣùgbọ́n ọjọ́ tínú mi dùn jù òun níjọ́ tí mo kọ́kọ́ sílé àkọ́kọ́. Ah, èmi tí mi ò rí yàrá kan gbé, ₦500 lóṣù tí mi ò rí gbé, ni mo wá kọ́ ilé. Mi ò rí gbé nílùú Ìbàdàn ni o. Ṣé ẹ máa fi Ìbàdàn wékòó ni?
Láyé láyé sà, kò jọra wọn.
Èmi tí mi ò rí yàrá kan ₦500 gbé nìbàdàn, mo wá dẹni tó kọ́lé sílùú Èkó. Ó jẹ́jọ́ tí ayọ̀ mi kún gan. Mo tún wá ń wọlé ọ̀hún, kì í kàn ṣe ilé kékeré kan ṣá. Mo wò pé tí n bá dàdí mọ́yìn báyìí, tí n bá wo ilé náà tí mò ń sọ, kì í ṣe eléyìí o. Ah, ìwọ Ọlọ́run, ìwọ ló dẹ̀ ṣe irú eléyìí fún mi, ìwọ ló dẹ̀ ṣe irú eléyìí fún mi. So.
So ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Tá bá wò ó, ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àtàwọn onítíátà, àwọn eléré orí ìtàgé? Ìbáṣepọ̀ wo ló wà láàárín yín, ẹ̀yin àti
Ọmọ mi èyí tí mo bí sì kejì tó jẹ́ director
Ìgbàlódé.
Ìgbàlódé àti Ìrírí. Òun ni second born mi. Òun ló ní interest sí àwọn tíátà tó ń ṣe fún mi. Nígbà tó dẹ̀ ní interest sí, àdí lọ́wọ́. Normally, ó ti ń fi interest ẹ̀ hàn nígbà tó ń lọ iléèwé, ṣùgbọ́n kàwé ẹ̀ tán. Tó o bá kàwé tán, n tó bá wù ẹ́ ló lè ṣe. Ìgbà tó dẹ̀ parí ìwé ẹ̀, Ọlọ́run dẹ̀ wá tún bá ṣe, ọkọ tó fẹ́ ó tún wá encourage ẹ̀. So nígbà tí yẹn náà encourage ẹ̀, tí mo tọpinpin pé n tó ń ṣe yìí, àsìkò tó yẹ kó o ṣe náà ló bẹ̀rẹ̀ yìí, ó dáa, ṣùgbọ́n ìhà wo lọ́kọ ẹ̀ kọ sí i? Ọlọ́kọ ń ní interest, sọ fọ́kọ ẹ̀, mo fẹ́ rí ọkọ ẹ̀ dẹ̀ wá, mo lè bí léèrè iṣẹ́ tíyàwó ẹ̀ ń ṣe tó fẹ́ bẹ̀rẹ̀ àbí tó bẹ̀rẹ̀ yìí, kí ló rí sí? Ah, ó lóun gan-an lòun tún encourage ẹ̀ sí. So òun ló jẹ́ kí mo mọ̀ wọ́n tẹ́lẹ̀, mo mọ̀ pọ̀lọpọ̀ like irú Latin nísìn, ẹni mímọ̀ ni mí ni.
Nígbà tí mo ń ṣe advert, ṣe nǹkan kan, ó ti bá mi ṣe advert lórí lóríṣiríṣi, bá mi polówó, bá mi ṣe gbá, bá mi ṣe nǹkan kan. Ọláìyá, òun náà ti bá mi gé àwọn advert mi kan sínú fíìmù Àbẹ́là Pupa, kinní kan kinní kan wọn yẹn, ó ti ṣe.
Tí wọ́n bá sọ wípé ojú àgbà jìn, tọmọ kékeré bá sọ bẹ́ẹ̀, ohun tójú àgbà rí òun ló jẹ́ kójú àgbà kó jìn. Àwọn ni bàbá ọ̀gá wa, Yèyélúà, executive producer wa, Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí, àwọn ni aláṣẹ àti olùdarí ilé-iṣẹ́ wa yìí. Dádì ọ̀gá wa náà láti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láti ọ̀dọ̀ wọn. Ẹ ṣeun torí pé ẹ wá. Mo gbàgbọ́ wípé tá a bá tún nílò yín lẹ́ẹ̀kan sí àbí nígbà míì, ẹ ní àǹfààní láti wá. Ṣùgbọ́n ká tó máa lọ, ó ní eré kan tí a máa ń gbìyànjú láti ṣe, géèmù lọ lóyìnbó máa ń pè é. Tí n bá ti béèrè, ẹ jẹ́ n sọ wípé fún àpẹẹrẹ, tí n bá ní dúdú lẹ fẹ́ tàbí pupa, tàbí kí n sọ pé pupa lẹ fẹ́ tàbí funfun, ẹ sọ pé pupa tàbí kí n sọ pé dúdú ló bá tán. Nínú méjì tí màá fi sílẹ̀ fún yín pé kẹ́ ẹ mú kan, ẹ ṣáà ti mú kan lórí ẹ̀ náà. Tó ṣé ká bẹ̀rẹ̀?
Ká bẹ̀rẹ̀.
Ẹ ṣeun. Nínú ọmọ pupa àti ọmọ dúdú, èwo lẹ fẹ́?
Ọmọ pupa.
Ọmọ pupa rètérètè, torí ẹ̀yin náà pupa. Nínú kúkúrú tàbí gígùn, èwo lẹ fẹ́?
Kúkúrú.
Kúkúrú. Tá a bá sọ nípa òkèlè àti bí ìrẹsì, èwo lẹ fẹ́?
Mo like rice ju òkèlè lọ.
Òkèlè lọ. Ah, ẹ̀yin ọmọ ìlú òkè. Ìyẹn náà dáa. Ìyẹn dúró tètè dùn jẹ ní dáadáa. Nítorí pé a pè yín ẹ wá, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Àwa ní ẹ̀bùn kékeré kan tí a fẹ́ gbé fún yín láti ọ̀dọ̀ ọ̀gá wa, the managing director, ọ̀gá wa. Ẹ wo tó wẹ̀ ní tí ẹ lè ní àǹfààní láti fi a mọ̀ pé ní èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n bá a manage.
Ẹ ṣé.
Aṣọ náà ni tí a ní ká fún yín.
Ẹ ṣé.
Bákan náà ni àwọn ohun tí ẹ lè máa fi mú nǹkan lórí tébù ní ọ́fíìsì yín náà a tún fi sí i. Tó ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ the managing director ilé-iṣẹ́ yìí, aláṣẹ àti olùdarí Sumi Crown TV, pé wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀, ní orúkọ ìyáàfin wa, ọ̀gá wa, Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí. Ẹ ṣeun.
Ẹ ṣé gan-an. Èmi náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Sumi Crown. Iléeṣẹ́ náà ò ní jóná. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú iwájú ni ó máa lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú wọn náà, ayọ̀ àti àlàáfíà lẹ máa máa lọ láyọ̀, lẹ máa máa bọ̀ láyọ̀. Ibi ò ní bá yín. Iṣẹ́ náà á máa tẹ̀síwájú.
Àmín.
Ọ̀nà olúkálukú á là sí rere.
Àmín.
Ibi ò ní bá wa o.
Àmín.
Ọdún tá à ń wò lọ́ọ̀kan yìí, ayọ̀ àtàlàáfíà la máa fi ṣe o.
Àmín.
Ẹ ṣé gan-an ni mo dúpẹ́ púpọ̀.
Ẹ Tó lórí ètò náà ni a dúpẹ́ púpọ̀ pé ibi tí a ti bẹ̀rẹ̀, a sì dúpẹ́ ibi tí a bá a dé lórí ètò ìgbàlódé àti ìrírí lórí ẹ̀rọ ayélujára ní iléeṣẹ́ Sumi Crown TV náà ni ìyá méjì kan kì í jàṣà.
Ẹ ṣé.
Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀yin olólùfẹ́ wa, ó ṣeéṣe kẹ́ ní èèyàn tí ẹ fẹ́ fún wa, bóyá ẹ nífẹ̀ẹ́ wọn, ẹ fẹ́ mọ̀ nípa wọn, ẹ fẹ́ mọ̀ bí wọ́n ṣe jẹ́, ẹ̀yin ẹ ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ kẹ́ send ẹ̀ sí wa. Kí wá ṣe léyìí nìkan, ẹ lọ sórí YouTube wa, ẹ lọ subscribe, ẹ wá lọ sórí TikTok, ẹ lọ sórí Facebook wa, ẹ lọ sórí Instagram wa, ẹ like, kẹ́ dẹ̀ share ẹ̀ fún gbogbo. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó bá wa ṣe, àti gbogbo àwọn behind the scene, àwọn ọ̀gá mi tí wọ́n wà lẹ́yìn tó ń jẹ́ kẹ́ máa rí mi bí ẹ ṣe ń rí mi yìí, àti màmá wa, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Sumi Crown TV tí wọ́n jẹ́ ìyáàfin Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí. Orúkọ tèmi ò wá yí padà, Fóyèkẹ́ Inaọlájí lórúkọ tèmi. Títí di ìgbà mìíràn àbí ọ̀sẹ̀ tó ń bọ̀ táwọn máa tún ní àǹfààní láti ríra wa. Ó dàbọ̀.
Onírúurú ohun
Ìgbà tá kókó wà fún nípele nípele la dáyé abẹ́ òrí.